Joshua Tèmítọ́pẹ́ kì í ṣe èèyàn Ọlọ́run, pé kì í ṣe wòlíì Ọlọ́run. Ní time tí ó wà láyé, mo lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ìyẹn synagogue.
Bẹ́ẹ̀, láti lọ sọ fún pé mo gbọ́ pé Ondo State ló ti wá. Then àwa yìí náà, wòlíì dẹ̀ ní wá o, but mo wo file àwọn wòlíì, ò sí ń bẹ̀. Sórí gbogbo miracle tó ń wá lọ sọ́dọ̀ Adébóyè, Oyèdépò, Abíára, ẹ wá sínú church wọ̀nyí, kò sí miracle in church. Inú oko ni miracle wà.
Kò sí miracle in church.
Láyé láyé, wọn lè bá pàdé bẹ́ẹ̀. Even Evangelical Church of Yahweh, kì í ṣe wòlíì Ọlọ́run, wòlíì Babangida ni.
Ẹni tó ní Evangelical Church of Yahweh?
Ọlábáyọ̀.
Ọlábáyọ̀. Ẹ mo rí nínú bíi pé orúkọ ẹ̀ wà lára orúkọ tẹ́ ẹ dá.
Yeah. Then again, pé ìwà tí Ọlábáyọ̀ hùrẹ́ o, tó bẹ̀rẹ̀ sí somersault nínú stroke. Then tó bá wo El Guru Maharaj, àwọn èèyàn ń ṣèyàn Ọlọ́run. Nígbà tó bá yá, a máa torí gẹ́ẹ̀ kan. Then kò dẹ̀ like àwọn tó ti bá sùn tẹ́lẹ̀, torí oògùn àti ògbóni tó wà yẹn, ẹ̀jẹ̀ virgin náà máa fi ń ṣe é. Then gbogbo àwọn tó bá dẹ̀ bá sùn, wọn ò ní lè bímọ, àfẹntorí bá yọ, torí ẹ̀jẹ̀ yẹn ló máa collect. I was travelling to abroad on a mission. Then I saw the whole airport was filled with people. Who are these people? They said the South African people came to Nigeria to have a convention in synagogue. I said, "Oh my God." I was terribly touched. Ah! Mo wá sọ fáwọn tó dúró pẹ̀lú mi, àwọn ọlọ́lá, àwọn ọmọ ọjọ́ mi, wọ́n ní sórí gbogbo àwọn tó wà yìí, wọn ò ní padà. Wọ́n máa pa gbogbo wọn. Mo ṣe dé Maryland, mi ò tí ì lò 4 days, wọ́n nílé wó pa gbogbo wọn.
Oh, 2014 nìyẹn.
2014.
2014.
Wọ́n nílé wó pa gbogbo wọn pátápátá. Ah! Mo ní bá dẹ̀ ti mọ̀ lọ́jọ́ bọ̀tọ́, Ọlọ́run ò rán mi sí wọn pé ìwọ̀n máa rí mi bí wèrè ni.
Bẹ́ẹ̀ ni, pé ẹ ń lo ẹ ṣe ń lo yẹ ẹ padà o.
So bí gbogbo wọn ṣe kú nìyẹn. Wọ́n yí mọ́ Lagos State, Lagos State gba bribe, wọ́n ṣe kíní o, ẹni tó kú.
N tí ròyìn sọ́ngbà yẹn ni pé 116, 116 làwọn èèyàn tó kú, ṣùgbọ́n àwọn kan sọ pé ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀. Ìgbà yẹn ló ná initiate ẹ̀. Tó bá jẹ́ Amẹ́ríkà kẹrẹ́, àwọn èèyàn á gbébọn. Ọjọ́ tó bá fẹ́ initiate ẹ̀, wọ́n á wá somebody very popular, wọ́n á lọ pa. Ṣé ti yẹ irú Mohbad tó ń pa yẹn ń sìn, ẹnìkan ló fi gbógun ní cultism.
Ẹnìkan fi gbókun ni.
Bẹ́ẹ̀ ni sẹ́, ó fi gba title. Àwọn tó jówó Nàìjíríà, home and abroad, wọ́n máa gbókù wọn wálé.
Àwọn olóṣèlú.
Kì í ṣe olóṣèlú nìkan ló jówó Nàìjíríà.
àtàwọn àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ìjọba.
Yẹ tó ń jíjọba,
tó jí ìjọba lówó, tó jí ìlú lówó.
Tó ń fara ní mẹ̀kúnnù nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Yorùbá. Because kì í ṣe bọ́lọ̀ ṣe dá Nàìjíríà yìí rèé. Àwọn kan ló tún tún wa dá, àwọn ò dájú. Ṣùgbọ́n onítọ́ba ayé ò bá lè mú ẹ, tọ̀run wà ń bẹ́ẹ̀.
Pé lọ́dún yìí, ká máa retí ikú àwọn tó mára ní ìlú.
Ìlú àti àìsàn tí ò ṣe é wó, àti àìsàn tó máa fi gbé wọn jáde kúrò ní Nàìjíríà, tó mọ wọn ti bọ hospital jẹ́, tó máa fi gbókù wọn padà.
tí ò gbóògùn.
Àwọn Alison Madueke, gbogbo àwọn tó jówó, wọ́n máa padà sílé. Tó má dẹ̀ máa padà sílé, wọ́n máa padà pẹ̀lú àìsàn, wọ́n á bẹ̀rẹ̀ sí í kà.
Àṣírí máa tú.
Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ di Tinubu lọ́wọ́, wọ́n sọ wọn ní jí. Ẹ̀ẹ̀kan lèèyàn lọ Jerusalem láyé, ẹ̀ẹ̀kan lèèyàn lọ sí Saudi láyé, but this gbogbo àwọn tó ń jí wa lówó, Saudi náà ti lọ ń gbàgbára wá tó fi rólè yìí jà.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò. Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Ìkànnì Yorùbá Gidi TV àtúndébà àti ìdè náà nu láti máa fún yín láwọn nǹkan tuntun tuntun lákọ̀tun. Lóòótọ́, ojú tẹ́ ó rí lórí ètò yìí lónìí jẹ́ ojú tẹ́ ti ń retí pẹ́, àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà tá ó sọ tó ṣeé ṣe kẹ́ ẹ má ì tí ì gbọ́ rí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò, Bàbá Wòlíì Marcus Tibetan.
Thank you, sir.
Àwọn kan màá kọjá bẹ̀rẹ̀ láti ibi orúkọ yín. Ṣé Tibetan ni àbí Tibetan?
Ọlá ti bí òtán.
Ọlá ti bí òtán.
Tẹ̀lé tán.
Ọmọ ìpínlẹ̀ Ondo ni àbí Èkìtì?
Bẹ́ẹ̀ náà, Òkìtìpupa.
Ọmọ Òkìtìpupa.
Ondo State.
Torí àwọn kan sọ pé Tibetan, àwọn kan ní Tibetan. Ọlá ti bí òtán ni wọ́n pè tí ó di Tibetan.
Ashort ẹ̀. Then kò dẹ̀ síbi tó ti lè rí ní gbogbo Nàìjíríà. Family ẹni tó bá ti rí, tó ti rí Tibetn, family ni.
Tó.
Then ibi tó tún lè rí, wàá rí ní India, wàá rí ní part of Japan and part of Canada. Tibet, the Tibet. So my great grandfather was a warrior. So he has up to about 80 wives and then big, big children who go to fight war. And then when they, nǹkan tó bá ti kó wọn kó wá sílé, wọ́n lè kó obìnrin 20, 300 wá. So he's a warrior and he's a fearless human being.
Ìyẹn náà farahàn torí pé wọ́n ní ẹni bá bí ni là á jọ. Ó sì wà lára àwọn ìbéèrè tí mo ní lọ́kàn láti béèrè lọ́jọ́ tí mo bá pàdé yín, torí àkíyèsí àkọ́kọ́ tí mo ṣe ni pé ẹ má sọ̀rọ̀, kò sì sí ẹni tẹ́ ò lè sọ̀rọ̀ kàn lára, tọ́rọ̀ yín ò lè ta bá. Bẹ́ẹ̀ mi ò ṣàkíyèsí rí pé ìbẹ̀rù wà lójú yín nígbà tẹ́ bá ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Kí ni ń kì í láyà?
Sọ ikú wo ló máa pa àgbà tá à ní bá kú lórí ẹ̀mẹ́?
Ẹ̀yin tí ẹ bẹ̀rù àwọn olóṣèlú.
Kì í ṣe ẹ̀ṣẹ̀ mọ́ wọ́n ṣe bí wọn náà bí mi tó sọ pé téèyàn bá ti ń jalè, ó ti ta integrity ẹ̀. Lẹ́yìn téèyàn bá ti kọ̀ tí ò sòótọ́ mọ́, àti kú ti súnmọ́. Ó ní kí láǹfààní kí ló jẹ́
fún ènìyàn tó jèrè gbogbo ayé o, tó sọ ẹ̀mí rẹ̀ nù o.
And clear conscience fear no accusation. Bí mo ṣe jòkó yìí, for the past running to 64 years, what I want you to know about me is what you will know. I don't have secret. Because tílẹ̀ bá ti ṣú, ilẹ̀ á mọ́. Màá jí láàárọ̀, ó jẹ́ labourer mo fẹ́ ṣe, bó jẹ́ mòlù mo fẹ́ wà, bó jẹ́ fumigation mo fẹ́ ṣe. I just go from my bed there. Nígbà tí mi ò wá pè é pé àjọ ń lọ bí iṣẹ́, so mi ò rò pé ó lè gbà tí n bá dé lálẹ́, mo ṣẹ̀ máa sọ fún ẹbí tí mo ti ń bọ̀ pé wọ́n jẹ mí lówó, èèyàn ò sí mẹ́. Then mi ò dẹ̀ jẹ́ni tó ń gbéraga, mi ò anything tó bá comes my way. Then mi ò dẹ̀ ní ìṣòro rí, ó lè rò pé ìṣòro, but I will be thinking maybe mo fẹ́ kẹ́kọ̀ọ́ nú ẹ̀. Motto mi personally is Proverbs 24:10. Ó ní tí o bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, ọjọ́ tó gún délẹ̀ gbìí, ó ní agbára ẹ̀ ò tó nǹkan kan.
Ẹ̀kọ́ kan tó nù, má rẹ̀wẹ̀sì lọ́jọ́ ìpọ́njú.
Láyé.
Ó dà, ẹ já wa mú báyìí.
Kókó tí mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè ni pé iṣẹ́ ìránṣẹ́, ṣíṣiṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì tàbí pásítọ̀, ṣé kìí ṣe ẹ̀dẹ́ ni ṣá, pàápàá lápá bíi lápá orílẹ̀-èdè ibi a wà yìí, ṣé kìí ṣe ipò ẹ̀dẹ́?
Ipò ẹ̀dẹ́ ni fáwọn tó fake ẹ̀. Ipò ìyà ni fáwọn tó fake ẹ̀. Tó bá di gbọ́dọ̀ nìkan gbàdúrà tó ní kólúwa má jẹ́ ká fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, yá sá kúrò lọ́dọ̀ ẹ̀. Ara ń fún torí ibi tó ti gbà á, ó sì máa gbà padà. Torí if you are a soldier, wọ́n ní tó bá yìnbọn, á ló orókùn ní ìbọn ń dún. Then tó bá jẹ́ni tó handle ìbọn rí, kí ìbọn tó dún, ó ti pa nǹkan tó fẹ́ pa. Tó bá ti get ẹ̀, tó ti yìn gbòm, kó tó pariwo níbí, ó ti mú kan ìmọ́lẹ̀ lọ́hùn. So automatically, a prophet is born but not trained. And when you look at Jeremiah 1:1 to 5, only ever before you were born in your mother's womb, I have made you a prophet.
Kódà kí a tó bí ọ ní láti inú ikùn ìyá rẹ ni mo ti yàn ọ́.
even the Ni mo ti fi síbẹ̀. So when you now come, then it will be unfolding. Then when you look at Proverbs 3, verse 14, 15, 16, only what you are going to become in life is in your left hand. And when you are on the right way, it will be unfolding. After page 1, page 2, page 3, page 4, page 5. Then, ìṣọ̀pọ̀ bèrè lọ́wọ́ wa, ó ní níbo logun ti wá? Níbo ni wàhálà ti wá? James 4. The problem you are facing, who created it? You created it by yourself. Ẹ̀dà kò ṣe nǹkan nígbà tásìkò tí ì tó, àbí kò kọjá àyè ẹ̀, àbí kò má dúró di time Ọlọ́run, àbí kò rí ọ̀rẹ́ tó ń ṣe, ìwọ náà fẹ́ ṣe. So automatically, because ó sọ nínú ìwé Luke, ó ní ta ni nínú wa tí yóò fẹ́ kọ́lé? He will first of all go and examine what he have in his purse before calling the consultant to come and start digging the ground. Because he said eventually, if you do it and you didn't finish, it's going to be a shame on you. So, kì í ṣe ẹ̀dẹ́ iṣẹ́ tó ń rán ikọ̀ kò kí ń pa ikọ̀. Ẹni tó rán yàn ṣẹ́ lè yàn ń bẹ̀rù. Gẹ́gẹ́ bí nǹkan tó bẹ̀rù pé, "Ah, ó láyà mi ò láyà o. But àyà lélẹ́yìí tó máa wọṣọ tí mo ń dé táì sí yìí o. But bóyá àyà tinú lọ́hùn. But gbàdúrà ẹgbẹ́ mi kọ́ mọ oníṣẹ́ tó ń rán mi. Go and tell that man he's going to build a house tomorrow. If, there must be if. Because when you look at the book of Isaiah 38, verse 1 to 5, he said, go and tell Hezekiah that sickness he will not recover, that he's going to die there. So how he managed to enter the place, God knows better. Then get him to the place now, he's telling the man, you won't get out of this sickness, you will die. Then the man now said, ah, bí mo ṣe bọ́ Ọlọ́run rìn, Ọlọ́run ò lè sọ fún mi fúnra ẹ̀ ní. This is more or less humiliation. You humiliate me by sending Isaiah. Ìgbà tí ó wá bọ́ gbogbo aṣọ kúrò, ó dúró bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ó ní k'Olúwa jọ̀ọ́ kó rántí bí òun ti ṣe rìn níwájú ẹ̀ lọ́sàn-án àti lóru, nígbà tí ó wọ̀ àtìgbà tí ó wọ̀. Ah, nígbà tó ga ọ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ṣá. Olúwa wá ní òkè, padà lọ bá Hezekiah pé mo fi ọdún 15 míì kún ọdún ẹ̀. So that is it.
Mo lákìyèsí kan wípé ó ń lọ bí ọdún 2 báyìí tí mo ṣàkíyèsí wípé ẹ máa ń ṣe àwọn ìwé kan lọ́dọọdún.
Yes, sir.
Nínú èyí tó jẹ́ pé àwọn àsọtẹ́lẹ̀ ohun tí yóò ṣẹlẹ̀ jálẹ̀ ọdún, ẹ máa ń ṣe àkóónú ẹ̀ sínú àwọn ìwé. Èyí tí mo rí tó já mi láyà ní tìgbà tí ẹ sọ̀rọ̀ nípa àwọn ọba ilẹ̀ Yorùbá kan pé wọ́n ó wàjà, tí wọ́n sì wàjà, àtàwọn míì náà bẹ́ẹ̀. Báwo nìyẹn ti jẹ́? Ṣé àlá lẹ máa ń lá láti fi kọ yẹn ni, àbí ọ̀nà wo lẹ ń gbà ṣe yẹn?
Thank you, sir. Man kan ṣe lọ tó ń ṣiṣẹ́ ní Federal Inland Revenue. Òun ló gbé Lexus wá lẹ́ẹ̀kan yẹn. So ìgbà tó di láàárọ̀ tí mo ti ń ṣiṣẹ́ lọ, torí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti 1:30 lóru. So mo wá ṣetán ní 7 láàárọ̀ because the Lord is sending the angel to reveal what will happen to the ministers. You know, I told them sometimes, the second sermon, the last sermon, 2023, that from January, the Lord will be unfolding the ministers, that the best one has not been harvested by Tinubu. Out of the whole ministers, 10 of them were padded ministers.
Ex-girlfriends of some ex-politicians before, from secondary school and everything.
Ṣé ìsọ̀rọ̀ Betta Edu lẹ tí ń fẹ́ máa mẹ́nu báyìí?
So then I told them in the sermon pé láti January, àṣírí á máa tú, torí pé wọ́n máa jalè. Then owó náà fi rin ọ̀rọ̀ ministerial appointment.
Ipò Minister yẹn.
Then ọwọ́ Gbàjàbíàmílà kò mọ́, ọwọ́ the richest man Nigeria náà kò mọ́.
Ìyẹn Dangote.
Dangote. So gbà tó bá yá, Olúwa máa fi òdodo hàn. Ìyẹn lolúwa fi hàn mí tó ṣe wá fi fún wa ní the motto for the year. The motto for the year was Malachi 3 verse 18. He said, "This present year, I'm going to differentiate the righteous and the unrighteous person." Is this year we know those that worship God with their whole heart.
Àwọn olódodo.
Yes, pé ọdún yìí la máa mọ Àwọn tó bàálù yìí jẹ́ àtàwọn tí ó tún lu yìí ṣe.
àtàwọn alágàbàgebè.
Pé láti January la máa ti mọ̀. Ìyẹn ni sticker tí mo fi ránṣẹ́ sí ẹlẹ́ẹ̀kan yẹn. I think it's on my table. You can bring two of it. So kò lè rí.
Ó dà, ṣùgbọ́n nígbà tó ṣe ìkan wà lára àwọn àsọtẹ́lẹ̀ yẹn tèmi ò gbọ́, ṣùgbọ́n nígbà táwọn èèyàn ṣiṣẹ́ gbẹ́nugbẹ́nu lórí ẹ̀, ó dé tí gbọ́ mi wípé àwọn eléré bọ́ọ̀lù, wípé àwọn kan win ní pé gbẹ̀yìngbẹ̀yìn wọn wá padà win. Wọ́n ní ẹ̀sùn àsọtẹ́lẹ̀ ń pa ẹ̀. Ṣé báwo ni ẹ ṣe lọ?
Irọ́, wọ́n wí ní àgbọ̀ sórí ó ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ ráyé ẹ ṣe rere o. Ẹni tó máa gba first, ẹni tó máa gba third, ó tàlẹ̀. Ẹni tó máa gba second ní World Cup yẹn, ó tàlẹ̀. Ẹni tó máa gba fourth, ẹni tó máa gba third. So wá kù first and second. Then wọ́n ti poison French team, so the original people tó yẹ kó gba, àwọn márùn-ún ò sí lórí field. Ẹ̀sà ẹ̀sà, wọ́n dẹ̀ ṣètò wá gba dé draw. Then nínú ìwé yẹn, wọ́n lè fi hàn ẹ́ pé wọ́n máa lọ sí extra time, then again wọ́n máa gba penalty. Ẹ̀sà, tó bá jẹ́ ìwọ ni teacher tó fẹ́ mark irú paper yẹn, kí ló máa ṣe fún mi? You are going to give me 55 over 100. Then goal difference nìkan ló yàtọ̀. Then gbàdọ́lọ́ máa yẹ̀yẹ́ àwọn bookmaker, àwọn tó fẹ́ sọ̀rọ̀, referee yẹn wá láhùn pé òun ò mọ nǹkan téèyàn ṣe gbẹ̀yìn láyé téèyàn ń kú. Ó ní àwọn kàbá ló sọ pé kò ń gbé fún Argentina. So ní yẹn ń sìn, ṣùgbọ́n àwọn etí tó gbà lọ Èkó wọ́n kan wá tún fara balẹ̀.
kò ní gbà bọ̀.
Ẹni tó predict ọba tó kú, ẹni tó predict Stephen Keshi tó kú, I predicted Stephen Keshi that's gonna die. Then the African Cup of Nations ta gbé ní time Keshi, ìta ń bẹ̀ yẹn ni mo ti ṣe. Then tó bá bèrè lọ́wọ́ Rufai, tó bá bèrè lọ́wọ́ àwọn Kojo Williams àtàwọn wọ̀nyẹn, wọ́n máa sọ fún un.
Mo rí lára àwọn àsọtẹ́lẹ̀ yín nípa àwọn ìjọ ti Deeper Christian Life ń bẹ́ńbẹ́, Trem ń bẹ́ńbẹ́, Michael Okonkwo, Synagogue Church of All Nations ti Prophet TB Joshua. Ọdún wo lẹ ṣèwé yìí? 2021 ní ìwé eléyìí ló jáde, àsọtẹ́lẹ̀ ọdún 2021. Mo wá rí i pé ó ń ṣe lọ́dún 20, ó ṣe wọ ọdún 2024 ní bí mo ṣe rí ìpínrọ̀ kejì, ìyẹn paragraph kejì nínú ìwé náà tẹ́ ní àwọn wàhálà kan ṣẹlẹ̀ nínú ìjọ sinagogu o. Kódà láti àsìkò yẹn lọ, yẹn láti 2021 wọ 2024. Kí n mo fẹ́ fàyọ rèé lọ́wọ́lọ́wọ́ báyìí, awuyewuye pọ̀. Iléeṣẹ́ ìròyìn kan ń bẹ tí wọ́n ń pè ní BBC.
Yes, sir.
Lórí ayélujára, wọ́n gbé nǹkan kan jáde, documentary nípa TB Joshua ní àwọn ọmọlẹ́yìn ẹ̀. Wọ́n tún pè wọ́n ní ẹgbẹ́ òkùnkùn. Àwọn àlàyé kan wá bẹ̀rẹ̀ sí í jẹyọ mẹ́wọ́n, kálukú ń sọ tiẹ̀.
Wípé TB Joshua tí ẹ̀ máa fipá bá wọn lò pọ̀. Àwọn kan ní gbogbo ohun táwọn èèyàn ń rí gẹ́gẹ́ bí iṣẹ́ ìyanu òun pé iṣẹ́ ìyanu kọ́ tí wọ́n máa ń rí lórí tẹlifíṣàn gbà náà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ọmọ ẹ̀ kan tó lọ́mọ ẹ̀ lòun jẹ́, pé wọ́n bí òun fẹ́ lòmíì ni, kì í ṣe Evelyn ìyàwó TB Joshua ni ó bí òun, wípé kódà wọ́n tiẹ̀ tí òun mọ́lé láwọn àsìkò kan nínú sínágọ́gù yẹn náà fún odidi bí ọdún kan tí wọ́n ń na jẹun níyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé òun kojú bàbá òun wípé ó ń fipá báwọn obìnrin lò pọ̀ ní sínágọ́gù, wípé èyí ti rí tó ń ṣe bẹ́ẹ̀, pé tó ń fa ìyà òun nìyẹn. Ó náà jẹ́ kan lára àwọn ẹlẹ́rìí tó jẹ́rìí tako TB Joshua lẹ́yìn ikú ẹ̀ ní o. Ìyẹn gan-an ló wà lára ìdí tí mo fi béèrè ìbéèrè àkọ́kọ́ pé iṣẹ́ Olúwa ẹ̀dẹ́ akọ́bí, ṣé kìí á ṣe ẹ̀dẹ́? Now, pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ yín àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, kí lẹ lè sọ lórí ẹ̀?
Kàn pé olórí olótìtọ́ kò kí ń lẹ́ní. Irú eléyìí sì ó sì máa ṣe.
Èwo tó nìyẹn?
Pastor Jeremiah Ọmọtòfóyìn, Ọmọfòfóyìn, pé òun ló rọ́pò Akadabra Joshua Tèmítọ́pẹ́.
Christ Mercy Land ni mo ń wò yẹn.
Yes, bẹ́ẹ̀ ni o. Jeremiah, gbogbo wọn yẹn náà jìbìtì ni. This is 2023. Torí gbogbo atrocities tó commit ní Germany and everything, àwọn náà record ẹ̀.
Àkíyèsí mi ni pé ó yẹ kí wọ́n ti pariwo síta lásìkò tó ṣì wà láàyè.
Mo ti sọ ọ́, ó wà lórí íńtánẹ́ẹ̀tì pé Joshua Tèmítọ́pẹ́ kì í ṣe èèyàn Ọlọ́run, pé kì í ṣe wòlíì Ọlọ́run. Lẹ́yìn tó bá tó wo 2023 22, ó wà ń bẹ̀. So torí kinní wọ̀nyẹn, òkè wòrú kí n mú láti bí mo ń wàásù lọ, ìkan tí mo sọ fún ẹ rí pé yíyá yìí àkọmọ̀nà yíyá yìí nìyẹn pé ìyàsọ́tọ̀ nínú ọdún yìí láàrin ẹni tó sin Ọlọ́run àti ẹni tí ò sin Ọlọ́run. Then orúkọ mi ṣì máa jáde ní April àti May, táwọn olórí míì tó ti rúùlù wa rí máa sá kúrò Nàìjíríà, torí ọdún yìí la máa tó mọ àwọn tó kówó wa jẹ, ẹni tó kó púpọ̀ jù, ẹni tó fìyà jẹ wá jù. Àwa máa mọ̀ pé kì í ṣe APC party kọ́ ló kówó wa jẹ, àwọn tó wà nú party yẹn ló kówó wa jẹ. Ó dàbẹ̀ ẹni tó fẹ́ ṣépè fún ẹni tó rí ewúrẹ́ tí ewúrẹ́ wá jẹ oko ẹ̀, ewúrẹ́ ẹ̀ ní kò mú àbí kò block ibi tó ń wá. So ní time tí ó wà láyé, mo lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ìyẹn synagogue.
Bẹ́ẹ̀, láti lọ sọ fún pé mo gbọ́ pé Ondo State ló ti wá. Then àwa yìí náà wòlíì dẹ̀ ní wá o, but mo wo fáìlì àwọn wòlíì, ò sí ń bẹ̀. How come? Ó ní nkú kò sí fáìlì kankan, kíní kan ti bí. Even àbúrò mi, ọmọ bàbá mi, kí n forúkọ bò láṣẹ tó ti marry, ó lọ síbẹ̀ láti máa ṣe lára àwọn tó ń sọ oúnjẹ fún. Bí mo ṣe dé láti Germany, èmi mo lọ fi mọ́tò gbé kúrò ńbẹ̀ pé ẹnì yìí o, nígbà tó bá yá, á máa torí gẹ́ẹ̀ kan. Then kò dẹ̀ like àwọn tó ti bá sùn tẹ́lẹ̀, torí oògùn àti ògbóni tó wà yẹn, ẹ̀jẹ̀ virgin náà máa fi ń ṣe é. Then gbogbo àwọn tó bá dẹ̀ bá sùn, wọn ò ní lè bímọ àfẹntorí bá yọ, torí ẹ̀jẹ̀ yẹn ló máa collect. Ṣe tí ó ti yẹn ń sìn, mo gbé kúrò ńbẹ̀. Lẹ́yìn tó wá di time kan, ẹnìkan ní breast cancer. Wọ́n wá lọ síbẹ̀, wọ́n á lọ bóbìnrin pé, "Why don't you go to the hospital first? Ibi tó wá yìí, wọ́n máa yí ò ní yọjú sí yín." Then tó jẹ́ lẹ́ẹ̀kejì tí mo tẹ, mi ò yọjú sí o. Then ní ọjọ́ the third one, I was traveling to abroad on a mission. Then I saw the whole airport was filled with people. Who are these people? They said the South African people came to Nigeria to have a convention in synagogue. I said, "Oh my God." I was terribly touched. Ah! Mo wá sọ fáwọn tó dúró pẹ̀lú mi, àwọn ọlọ́lá, àwọn ọmọ ọjọ́ mi, mo ní sórí gbogbo àwọn tó wà yìí, Wọn ò ní padà. Wọ́n máa pa gbogbo wọn. Mo ṣe dé Maryland, mi ò tí ì lò 4 days, wọ́n nílé wó pa gbogbo wọn.
Oh, 2014 nìyẹn.
2014.
2014.
Wọ́n nílé wó pa gbogbo wọn pátápátá. Ah! Mo ní bá dẹ̀ ti mọ̀ lọ́jọ́ bọ̀tọ́ Ọlọ́run ò rán mi sí wọn pé ìwọ̀n máa rí mi bí wèrè ni.
Bẹ́ẹ̀ ni, pé ẹ̀ ń lo ẹ̀ sí ń lo yẹ ẹ̀ padà o.
So bí gbogbo wọn ṣe kú yẹn, wọ́n yí mọ́ Lagos State, Lagos State gba bribe, wọ́n ṣe kíní o, ẹni tó kú.
N tí ròyìn sọ́ngbà yẹn ni pé 116, 116 làwọn èèyàn tó kú, ṣùgbọ́n àwọn kan sọ pé ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀. Ìgbà yẹn ló ná initiate ẹ̀. Tó bá jẹ́ Amẹ́ríkà kẹrẹ́, àwọn èèyàn á gbébọn. Ọjọ́ tó bá fẹ́ initiate ẹ̀, wọ́n á wá somebody very popular, wọ́n á lọ pa. Ṣé ti yẹ irú Mohbad tó ń pa yẹn ń sìn, ẹnìkan ló fi gbógun ní cultism.
Ẹnìkan fi gbókun ni.
Bẹ́ẹ̀ ni sẹ́, ó fi gba title. Òun làwọn èèyàn fi pọ̀ níbẹ̀ yẹn. Tó bá béèrè lọ́wọ́ kí wọ́n ṣe ń bẹ̀, wọ́n mọ̀. Ìwọ òun náà ṣe bí ní church ló wáyé. Òkè yìí sí àti kò ṣí àsíbẹ̀ adẹ̀ ti wọ 29. Ṣe bẹ́ẹ̀ ni tó bá wá ṣìnà.
29 years.
Yes. Ẹni tó wá ṣìnà, wá gbàdúrà wọn lọ ilé ẹ̀. Because it said in the book of 1 Samuel 8, 1 Samuel 9, only the camel that got missing, how do we get it back? He said, "You know what? I know of a man, a prophet that normally comes once in a year, and the name was what? Samuel." So when he was to approach this man in chapter 9, only Saul, Saul, the son of Kish, only the camel that got missing, rest assured has been found. Oh, so that's to know a prophet of God. But there was a row in chapter 8 of 1 Samuel where Samuel was not happy. Pé àwọn ọmọ Israẹli kan disgrace òun bẹ́ẹ̀ yẹn. Olúwa wá sọ fún Samuel, "Don't bother. Ìwọ kọ́ ni wọ́n kọ̀, èmi náà kọ̀. Go ahead and give them the profile of their king." They said they want king. They don't want prophet again. No problem.
Wọ́n fún wọn lọ́ba.
Yes. Then when it was 1 Samuel 12, when the man was about to die, ó dúró síwájú wọn. Ó lẹ́mi Samuel, ojú mi ti ṣú, mo ti fẹ́ kú. That's how a prophet died. So kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé? Àgùntàn ta ni mo gbà? Ta ni mo fọwọ́ gbá ọmú ẹ̀ rí? Ta ni mo yọ lẹ́nu rí? Wọ́n ní kò sí. So mo ti ń lọ. Bí wòlíì ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tó wá wo chapter 15 verse 10 to 18, ó tún sọ fún pé ó ní, "Go and destroy the Amalekite." Then Saul ṣe tinú ẹ̀. Ìyẹn náà fi sọ pé to obey is better than what? Sacrifice. Then he was dragging the prophet. Àwọn prophet ayé àtijọ́ yẹn kẹrẹ, aṣọ kan yẹn náà wọ̀ tó ń gbẹ́ tó ń ṣe gbogbo ẹ̀. Aṣọ yẹn ti gbó, máa ti fẹ́ dàgbà, ó wá yà wọ́n lọ́wọ́. Wọ́n ní, "Okay, that you turn my clothes before they have relinquished your power, but now they have turned
ti fàjọba ẹ̀yà.
So there's a prophet. Then ní time yẹn, mo ti sọ fún wọn, even Evangelical Church of Yahweh, kì í ṣe wòlíì Ọlọ́run, wòlíì Babangida ni.
Ẹni tó ní Evangelical Church of Yahweh.
Ọlábáyọ̀.
Ọlábáyọ̀. Ẹ mo rí nínú bíi pé orúkọ ẹ̀ wà lára orúkọ tẹ́ ẹ dá.
Yeah. Then gbé ìwà tí Ọlábáyọ̀ hùrẹ́ o, tó bẹ̀rẹ̀ sí somersault nínú stroke. Then tó bá wo El Guru Maharaj, àwọn èèyàn ń ṣèyàn Ọlọ́run. Tó bá wá wo, then ẹnìkan sọ̀rọ̀ ń bàdàn sí pé gbogbo èèyàn ni wọ́n á criticize, wọ́n criticize ní tó ń sọ fún mi ni. Wọ́n ní mo lọ lọ́mọ ìjọ wọn dànù ni. Ṣé ojú ojú ló pẹ́ sí? Then tó bá wo Lion of Judah àti Àjànàkú ń táìmù yẹn, e orúkọ ilé mi tájànàkú ti wá, e orúkọ eégún ilé wọn náà ń pè lájànàkú.
Eégún Àjànàkú.
Ṣùgbọ́n gbà tó máa dẹ́kun bí ó lóun prophet Àjànàkú. So wọ́n á fẹ́ gba African Cup of Nations, time yẹn àṣàbí ṣì ní cover mi, ó wà ń tà mẹ́rin. So one prophet sẹ̀lẹ́kan náà tó wà ní, wọ́n ní ẹ̀sà pé prophet Àjànàkú, is he original prophet? Wọ́n ní báwo ló ṣe jẹ́ original prophet? Kò lè jẹ́ original prophet now, he's not part of us. Ó ní yẹn, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní he even has about 3 weeks to go for you to know that he's not part of us.
Mo kọsẹ̀ 3 tí ó dágbére fáyé.
Ọ̀dẹ̀ lọ. Ṣé o mọ̀ pé tó bá jẹ́ sójà, àbí ó jẹ́ ẹni tó mu sìgá, àbí ẹni tó mu gbó, tó bá dé bus stop ń bẹ̀ yẹn, tá bá jọ ń lọ, tá ń lọ, Tó bá ti wo ètè mi, àti ní sakana bọ́ọ̀lù matches.
Ètè ń dúdú nù.
Torí wọ́n ti ríra wọn.
Bí ẹni tó ní ìjọ sinagogu yìí, TB Joshua, bó ṣe kú, ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì míì máa pé àtàwọn èèyàn náà máa sọ pé, "Ah, ìránṣẹ́ Ọlọ́run rèé, ó ti mọjọ́ tí ó kú," tó ló sọ ṣáájú wípé ṣe rí birthday tọdún yìí o, ẹ má yọra yín lẹ́nu, ẹ̀yin ẹ ṣáà máa gbàdúrà níbi ẹ bá wà, ẹ má ṣe patí, ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu rárá. Kò sì wá dọjọ́ birthday yẹn tó fi kú. Bẹ́ẹ̀ náà sì ni mo á tún ṣàkíyèsí pé nínú àsọtẹ́lẹ̀ tí ń bẹ nínú ìwé yìí tẹ́ ẹ kọ lọ́dún 2021, wípé ó farahàn náà ń bẹ Wípé kò ní ṣe birthday ẹ̀
Mo ti fún níwèé 2021. Pé kò ní ṣe. Mo ti fún copy.
tí ó fi kú.
Mo ti fún copy ní January.
Ìyẹn January 21.
Yes. Gbogbo àwọn tó wà nínú ìwé yìí máa ń fún wọn ní DHL copy tí wọ́n sí wọn. Even Stella Ọbásanjọ́, Èkó níbí ni mo ti wọ mọ́tò lọ sábẹ̀òkúta láti lọ fún bàbá Ọbásanjọ́ ní copy méjì. Then mo dẹ̀ sọ fún Stella, ìwé yẹn wà lọ́wọ́ Àṣàbí, but mi ò rí àwọn ìwé yẹn wá get mọ́, torí gbogbo ìwé tó fi interview, gbogbo ẹ̀ ló kó lọ. Ṣùgbọ́n it just went on ceremonial. So, but I don't care. So Ọlọ́run mọ bó ṣe máa, torí àwọn eléyìí tí mo fún daddy mi nínú àwọn copy yẹn, àwọn ọba kan wà ń lù wá, ìbá fẹ́ triv àwọn ìwé yẹn, máa get wọn lọ́dọ̀ wọn, torí ṣe náà gbé bí ọmọ, torí ìlú mi every year, gbogbo àwọn ọba tó wà lérí àyẹn máa fún wọn ní copy láti 1999. So when it now happen, one, okay, Stella o, go back to Iruẹ̀pẹ̀, ìlú ẹ, bàbá ẹ ti cheat, he has cheated a lot of people. Then you go and repair those markets. Go there, repair the markets and do this and that and that. So, and mo ti drop ìwé fún Oyèdépò ní church tiẹ̀ pé kó Oyèdépò gbàdúrà fún ìyàwó ẹ̀ kó má bàa ní stroke.
Ìyẹn ìyàwó bàbá Oyèdépò, ìránṣẹ́ Ọlọ́run.
Oyèdépò. Stella wá pé Oyèdépò, ó ní kó má mind mi pé I'm a prophet of doom, pé mo tẹ̀ ti drop copy tó ń fún un náà. So bọ́n ṣe kà á, then kò ju 3 weeks, ìyàwó Oyèdépò sick, wọ́n fly kúrò Nàìjíríà. Then gbà tó máa di gbà tó rí yẹn, ẹ̀rù bà Stella, ó lọ jẹ́ àyẹ̀pẹ̀, ó lọ ṣe bẹ́ẹ̀ ni kó fẹ́ ṣe kínní yẹn. Gbà tó dẹ̀ yá kan fílẹ̀ pé ó máa ṣe bá di nǹkan náà. So lórí theatre bed yẹn náà, òun náà kú. Sí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ lọ́rọ̀ Olúwa. Wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ẹni pé wọ́n rò pé gbogbo wa ní fake, pé àwọn pé tó bá dé bí ń sìn, o lè rí àmọ́ yẹn máa kó mọ́tò jọ sínú ọgbà yìí tó lọ sí Amẹ́ríkà lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, ẹ̀mẹ́rin yẹn, gbogbo ẹ̀. Kí ló kàn mí pẹ̀lú òun ayé?
Mo dé, mo rí pé wọn ò bá mọ́tò kankan ń ta.
Ṣàkóso.
Mo wá kó bóyá wọ́n sáré gbé jáde.
Sáré kẹ́nu mo ní ẹgbẹ́ mi fúnra mi, kí ni wọ́n wá ń ta? Ó ní ohun ẹni tí ń kígbe ní ijù, ó ní ẹ lọ tún ọ̀nà Olúwa ṣe. Gbogbo bí tó rí tó gùn wáyé, ó kó obì ní 1995. Èmi ni Olúwa kọ́ lò láti kọ́lé gbogbo estate rí. Èmi nìkan mọ́ ń dàsún bí Germany ni mo dẹ̀ ti wá kọ́lọ̀ tó wá ní dandan, you must start now. I knew I'm a prophet by birth. Mo ti ń ràn yàn lọ́wọ́, ṣe gbogbo ẹ̀ ṣe lé. Mo rò pé ní náìsì mi kì í ṣínà, kì í bá ẹ ṣiṣẹ́, kó wá gbà á lọ́fẹ̀ẹ́, kó wá ṣe gbogbo ẹ̀. Ìyẹn mo rò pé Olúwa máa fi ṣe ojú àánú fún mi, bọ̀ kò fi ṣe o. Not until June 2029, 12 o'clock in the afternoon, ni mọ́tò mi l'accident lọ́nà rẹ̀. Kí ni mo dẹ̀ fẹ́ ṣe? Mo fẹ́ bẹ̀rẹ̀ rubber exportation to Canada. Wọ́n fún mi ní allocation yìí, so kí n máa supply rubber lumps. Ìyẹn mo fẹ́ lọ deposit owó. Even 10 million wà nínú mọ́tò tó somersault ní bàbá kan jánà mọ́ mi. So mọ́tò yẹn somersault bí ẹ̀mẹ́jọ. So balẹ̀ ṣe jáde. Olúwa ní ṣe bí sáǹsìn ṣe bó ń dọ̀jì mi tó ń lọ tó ń bọ̀, kò ju bí 10 minutes, àrá sán gbáà. Gbogbo àwọn tó ti kú tó wà ní mọ́tò at everything. So shirt tí mo dé, tie tí mo so, àrá yẹn tú gbogbo ẹ̀, àti belt yẹn lọ, àti bàtà tí mo nod. Ó ní go and be touching those people inside the car. So mo ṣe Bàbẹ̀ sí bí mo ṣe ń fọwọ́ kàn wọ́n, wọ́n lè jí.
Tí wọ́n ti kú.
Wọ́n dẹ̀ ń fọ̀nà. Wọ́n dẹ̀ then, by the way, mi ò mọ̀ wọ́n. Toll gate ni mo ti kó wọn pé because báwo lèèyàn ṣe máa gbé mọ́tò sófo? Nígbà tí mo ṣe wà ní young boy, máa rí sọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ tó bá ń lọ lé. So gbà tó wá dáa fún mi tó máa rò pé, okay, I can be taking people to that way. When you are nice, when God is nice to you, nice to other people. Don't bother what they say. So bí gbogbo wọn ṣe jí tí wọ́n fònà, wọn tiẹ̀ dúpẹ́. So later ló wá sọ pé òun lòun kó wọn sọ́nà láti make sure pé mọ́tò yẹn dànù lẹ́nu. So ẹni tí mọ́tò dẹ̀ pa, mo gbé lọ sí mortuary ní Ìjẹ̀bú-Òde. Ó tún wá jẹ́ ẹ̀gbọ́n Rafiu Ògúnlẹ́yẹ, the deputy governor to Ọ̀ṣọ́bà. That's 1995. So padà ṣe gbé lọ, mo tọ́jú ẹ̀ sí mortuary. Mo tún wá, mo gbé mọ́tò yẹn lọ sí police station, wọ́n wọ́ lọ, but 10 million wà nínú àpò gàrí àti everything bẹ́ẹ̀ anybody ò mọ̀, torí mo ti fi sínú àpò gàrí yẹn, mo kó gàrí lé.
Ṣé wàá rí 10 million yìí?
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ after 2 weeks, but gbogbo owó yẹn ti wú. So later ní brother mi, mo ń gbàdúrà fún ló fi di family mi o. Ibì kan náà ni mo ti mọ Tinubu àti Àgbàlájọbí ló mú Tinubu mọ̀ mi àti Rauf Arẹ́gbẹ́ṣọlá àtàwọn èèyàn wọ̀nyẹn. So before the NADECO spill out of Lagos, so bí a ṣe dìde, a lọ sí ìtẹ̀lé yẹn láti make sure pé ká sin bàbá yẹn lọ́jọ́ kejì. Owó ta gbé dání at everything, wọ́n ní wọn ò fẹ́. Wọ́n ní 1975 ni bàbá yẹn ti lọ sí Mecca tó ti ra gbogbo nǹkan tó máa fi sí wọn. So ó níbi tó ń bá dẹ̀ kú sí, kí wọ́n má béèrè anything. Mo ṣe sin bàbá yẹn pé, ah, ṣé àwọn family kan wà tó gbàgbọ́ tó tó yìí? They believe what their father wrote. Ah, I was touched pé tí mo bá tiẹ̀ fẹ́, ah, Ọlọ́run yìí tóbi. So mo dẹ̀ kúrò, then wọ́n á charge mi sí court because it's a federal road. So gbàtà fi dé after 3 years, wọ́n wá fi handcuff mú mi lọ bí pé for contempt of court, mi ò wá sí court for three. So lawyer tí mo gbà ló wá mú mi. So I was taken to court in Ìjẹ̀bú-Òde. To cut the long story short, so nígbà tí mo fi dé court, wọ́n pe case yẹn, mo bọ́ sínú. So the something that happened so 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 time. So the DPP paper is not here, this and that and that, and you didn't. Then ọlọ́pàá kan náwó sókè nínú crowd. Ó ní àmì inspector so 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 no tẹ̀ rántí orúkọ ìdárọ̀ yìí. That was just process to Ọ̀gbẹ̀rẹ̀, and they asked me to come with this file to the court today, that the person has a court case today. Then getting to the place, but tó máa fi ṣí file, nọ́mbà mi, orúkọ mi ló wà bẹ́ẹ̀. So wọ́n kàn sọ pé Prophet Marcus has no case to answer. So for contempt of court, wọ́n láti fine mi, extortion of fine, I wish I paid and I left the place. So bí o ti ṣe rí nìyẹn. So mo ti ń ṣiṣẹ́ Olúwa láti 1969. Ẹ̀ tójò bá fẹ́ rọ̀, máa sọ fáwọn èèyàn. Tá a bá ń gbá bọ́ọ̀lù, bó ṣe máa rí rẹ̀. Tá a bá fẹ́ lọ sí máa so àwọn èèyàn ti mọ̀, èmi náà mọ̀. So torí mi ò lọ́rẹ̀ẹ́, máa ń dárìn ni. Mo ní òkùnkùn ṣùbọ̀lẹ̀ rẹpẹtẹ láago 2, láago 3 rò máa jáde. So mi ò rí ayé àṣẹ ilé mi, ọ̀run yẹn ló mátà. Ibi ìgbò kò sẹ́lẹ̀ tí kò sí nǹkan tó jọ mí jù láyé o. Kò sí nǹkan tí ó jọ mí lójú. No, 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 no.
Àwọn ìròyìn tó bá jẹ́ èké tàbí láti fi tàbùkù bá ẹni tó lóko, ó máa ń rọrùn láti tàn kiri bí iná ẹ̀rùn. Kódà a máa ṣòro pa.
Kò ṣòro pa, torí good news and bad news is 30 days. But if the person in question knows himself, clear conscience, fear no accusation. Torí ó sọ pé wọ́n ń lọ, wọ́n ń lọ, bí a ṣe rìn síwájú díẹ̀,
Ó pàdé Ádámọ̀.
Ọ̀gá ọmọ aráyé,
ọ̀rẹ́ ọmọ ẹ̀dá ọmọ aráyé.
Ó ní ọmọ aráyé tó ní háò bàbá òmùgọ̀, ẹ fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ni, torí bàbá àtọmọ wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Dẹ́gbà tó wáyá, bàbá yẹn bọ́, bàbá gbọ́mọ sílẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, òun náà bá tún sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n wá mú ìrìn àjò wọn pọ̀, wọ́n ń lọ, wọ́n ń lọ. Bí wọ́n ṣe rìn síwájú díẹ̀,
wọ́n pàdé Ádámọ̀, ẹ̀dá ọmọ aráyé.
Ọmọ aráyé wá tó ní háò bàbá òmùgọ̀, ẹ̀rìn nílẹ̀,
kẹ́tẹ́kẹ́tẹ́ lọ lófo.
So wọ́n sàtìmọ́ eléyìí. Then kí ló fẹ́ sọ tí you can add to me?
If you cannot add to me, don't take out of me. But if you really want to take out of me, it's not possible. You only make your noise and one day you just sit down in your house and see. Ó ní ìwà abanijẹ́ tí a kò bàjẹ́. Ọjọ́ tó bá dẹ́kun, that's Isaiah 33. Ó ní ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́.
Ìjọ yẹn
Àwọn bà Jésù jẹ́ dé tó bí bà Jésù jẹ́ tó ń bà Jésù jẹ́ òyìnbó yìí sí. Wọ́n mú fóòlè, wọ́n pè fún everything and gang up ní gbogbo ẹ̀. All is team up. Níbo ló ti bẹ̀rẹ̀? It was the book of John. He was telling us the book of John pé this gathering ta ní yìí o, after 3 days the people were feeling so bad and pissed. Then the apostle was telling Jesus Christ, these people are tired, they need food. But Jesus Christ now said, okay, what do we do now? Ah, wọ́n ní tá bá tiẹ̀ ní 10 million, kò lè oúnjẹ kò lè kárí.
Lè kárí o.
Ṣùgbọ́n Olúwa ti mọ ohun tí yóò ṣe. Sórí ọwọ́ yìí, téèyàn bá fẹ́ sọ́tọ̀lẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, á ní ìka ò dọ́gba. Bọ̀ tó bá débi tó ti fẹ́ mẹ́ran, gbogbo ẹ̀ máa dọ́gba, ó máa ṣe rẹ́gí ni. Bọ̀tọ̀ lẹ́ ló gbé yẹn rò. Àmì àlè lówó bákan bákan torí ìka ò dọ́gba, sọ fún pé irọ́ ló ń gbà. Tá a bá débi tó ti fẹ́ di àdámú, gírí báyìí náà, ọ̀lẹ ló ń yọ lẹ́nu. So anybody bá lóun fẹ́ bá ó dàbí kẹ́nìkan sọ pé òun bímọ fún mi ń sìn, ó ṣe sọ fún ẹ lórí kínní. Then ó dàbí ẹlòmíì tún lè sọ fún ẹ pé mo jí òun lówó ẹ, mo jí òun lówó lẹ̀, mo jí òun lówó tí mo jí òun dáhùn. Wọ́n gbà tí mo pé ṣe bẹ́ẹ̀ mi ni mo kọ́ dé rí àbí gbogbo ilẹ̀ tó rí ojú mi náà ta. Tí mo bá fẹ́ jí ilẹ̀, ibi náà máa ti jí. Ẹni tí mo ra ilẹ̀ yìí lọ́wọ́ ẹ̀ kọ́ ni the owner. It was last year, after 26 8 years, ni màmá yẹn ó lè máa wò wá, Pascal Kuye, the secretary of Nigerian Bar Association, is a strong woman. Mo bá fà á. He came here for about 47 times to get me arrested. Wọn ò bá mi.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ ibi táwa yìí.
Yes. Màá ti jáde wá wá. Bọ̀gbà tó di last year, ó rán one of the landlords sí mi pé òun ti ń darúgbó, mama should be about 80 something. So pé anything tí n bá rí, he knew, she knew categorically that that guy is God sent. So mo dẹ̀ ní okay, alàgbà, kí ló ní ká fún? Okay, mo dẹ̀ fún lówó. Mo tún tún owó yẹn san. So to let To let know I'm not a lawless person.
Fún ìgbà kejì.
Mo lè ní kan lọ di candle, lọ di gbogbo. Ó ní tòun ní. Then gbogbo proof tó wá kó wá later, òun ló nílẹ̀ tó tọ́. So then ṣé kí n máa jẹ àrámù ni? Àbọ̀ bá jẹ́ mo jẹ́ èèyàn burúkú pẹ̀lú nǹkan tá a fà sórí ẹ̀wọ̀n yìí, a gbé lọ́ọ̀yà wá bóun fẹ́ gba 300 billion, ká bẹ̀rẹ̀ sí negotiate. Òun náà, Ọlọ́run ti fọwọ́ tọ́ ọkàn ẹ̀, Ọlọ́run ti tún fọwọ́ tọ́ ọkàn mi, torí nǹkan Ọlọ́run ò kí ń le. So bó ṣe rí ni.
Ó dàbí pé àárín ti kílíà, torí ó wà lára ìdí tí mo sọ pé iṣẹ́ Olúwa ṣíṣe ṣé kìí ṣe ẹ̀dẹ, nítorí ọ̀pọ̀ àwọn tí wọ́n bá ṣiṣẹ́ Olúwa, gbẹ̀yìngbẹ̀yìn ayé a máa tètè rí àbùkù wọn. Bẹ́ẹ̀ sì rèé, kì í rọrùn láti rìn kórí ó mọ́ mì. Kò.
Àwọn Yorùbá wọn yóò correct kórí márùn, but there are some things you can sórí bí Yorùbá ó dàbẹ̀ ní heaven help those who help themselves. Kò sínú Bíbélì o.
Bẹ́ẹ̀ ni.
Kò sínú. So mo kórí mami tó bá fẹ́ dorí ẹ̀ mú kó mami dẹ́ ń gbé gáàdì sọ́run, kò ní mi, kò ní mi. So automatically, sórí ẹni tí ò bá mọ nǹkan tá a ṣe nù yàrá, á pariwo ń ta. Nígbà tí ìyàwó ẹ wá sí míǹsì, ìyàwó ọmọ ló máa jẹ́ fún mi with age. Dẹ̀mọ́lókè wọ́n sí àti sọ̀rọ̀ pẹ́ lánàá yẹn, èmi àti wọ́n sùn church. Then ìyàwó ẹ àti ìyàwó mi gẹ́gẹ́ bí ọmọ fún obìnrin yẹn, ó sun ẹsẹ̀ nínú yàrá. So ẹni tó ń wá mi bọ̀ wá rí pé ìyàwó ẹ jáde ní táìmù yẹn, ìyàwó mi dẹ̀ ṣì ń sùn. Then kí ló máa sọ?
Á lò rí ìyàwó Fásùgbà lọ́dọ̀ bàbá Tìbẹ́tà.
Ní ọ̀dọ̀ Then ó jáde nínú yàrá ni tó tọ́ dẹ̀ rí.
Ó jáde nínú yàrá ẹ̀, tí wọ́n sọ ó sì lágbára.
Ẹ̀ẹ́dẹ́ nígbà tó dẹ̀ wá yá, tóun fẹ́ máa jáde lọ, ló wá pé, "Ah, ọ̀rẹ́, how are you? Ìwọ náà wà ní mo wà ń bì, níbo ló wà ní?" Ah, torí irọ́ tó fẹ́ lọ pa yẹn ló jẹ́ kó tètè fẹ́ máa lọ, torí ó fẹ́ lọ pè é. So ló wá náà, èmi àti bàbá làwà nínú pẹpẹ, à ń tún pẹpẹ ṣe bẹ̀ láti ẹ̀sùn, but ìyàwó mi wà pẹ̀lú mọ́mì lókè. Sọ̀rọ̀ pé
Ìyẹn ọ̀rọ̀ tí lọ̀rọ̀ bá yanjú ara ẹ̀.
Torí ẹ̀mí mímọ́ ló darí gbogbo ẹ̀ àfíà yẹn, torí èṣù ló máa ń kọ̀ sí rúgùdù. Gbogbo eléyìí tó ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, ó gbowó lẹ, ó ṣe kíní, ó ṣe tọ̀hún, ó ṣe mẹ́wọ̀n, mi ò move.
The only thing tí mo kàn ṣe ń dáná, mo kàn kó receipt wa. Ẹni tí yóò gba tèmi, báwo ló ṣe lè ní kí n kọ àdírẹ́sì mi sí ilẹ̀ tó ń ra? Ẹni tó ń ti Àbújá wá sí church lẹ́kọ̀ọ́, èló ló ń ná? So ìjà ló dé ìsìnkú ló wá bàjá fẹni tí mo lè bí. Ṣé mo fẹ́ bàjá? Òun ní about 4 acres there. Ẹni tó nílẹ̀ yẹn kẹ́dẹ̀ fi 3 acres ta church lọ́rẹ̀, which I use 30 million fún measurement, fún gbogbo ẹ̀, fún owó lẹ̀ gbogbo ẹ̀. Mo lè fi hàn ẹ́ kúrò tó bá ní. So ẹni tó bá dẹ̀ ti sọ̀rọ̀ ṣókí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ fi wọ́n lẹ̀ kàn máa ṣe tiwọn, but kò sẹ́ni tó lè gbowó lẹ̀ lórí internet. Ilẹ̀ tó ń sọ in question ó wà níbi tó wà. Ẹni yẹn ò sọ pé òun fún wọn lẹ̀. Wọn náà pè ní farmland. Ilẹ̀ ọba ń tòkò farmland náà rà á. Ilẹ̀ Ìkòyí farmland náà máa kọ́ ta. Wọn ò lè sọ pé luxury, luxury place, no. But mí pé wọn rà lẹ̀ rí. Ibi náà ló wà tó ra lé l'Àbújá. Èmi náà mo lọ́bẹ̀ lọ yálé sí wọn l'Àbújá. So tẹ̀ ní kí n ṣe one week, mo ní náà mi ò lè ṣe ju alẹ́ ọjọ́ kan ní. Mo débẹ̀ lálẹ́, mo dẹ̀ kúrò láàárọ̀. So then bó ṣe rí mi láti ìgbà tó ti débi yìí sìn, ṣé ó rí mi bẹ́ni téèyàn lè settle? No, no. Ṣé pé ẹni tó bá mọ ṣẹ́ ṣe kò lè gba gift? Kò sí bó ṣe lè fẹ́ fún mi gift on for what? Torí mo tó fẹ́ fún mi tó gbé bàbàrà mo lè ní sílé. Àìmọye nǹkan tó lówó fẹ́ dànù títàlíkà wá fún lọ́jọ́ bá dé. And no, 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 hold it yourself, don't worry, I'm okay, I'm okay. Ayọ̀ compliment, ayọ̀ káàdì greeting cards tó wà nù ẹ̀, that's all.
Ẹ ti dáhùn ọ̀pọ̀ ìbéèrè tí àpò àwọn olólùfẹ́ mi máa retí pé kí n bi yín nígbà tí a bá ṣètò yìí, torí kò sí bá a ṣe máa sọ̀rọ̀ tá ò ní sọ̀rọ̀ débi ariwo kan tó jáde nígbà yẹn nípa ọkùnrin onílẹ̀ tó sọ̀rọ̀, ṣùgbọ́n ìdáhùn ti jáde látọ̀dọ̀ yín.
Báwo mo ṣe lè máa ṣiṣẹ́ Olúwa ní Ìpájà 5 years, ní Celestial Ondo State 3 years, Roman Catholic Church tí mo lọ, mo ṣe 5 years, mo gbé secondary school mo ṣe ń bẹ̀, mo ṣe 5 years ń bẹ̀. Then school tí mo kọ́ lọ, Baptist Grammar School ní 1975, church náà ni. Then gbà tí mo tún dé Àlímọ̀ṣọ́, mo tún ṣe 10 years ń bẹ̀. Then gbà tí mo tún dé bí ẹsẹ̀, mo ti tún ṣe 29 years lọ. Ṣí gbogbo ọjọ́ wọ̀nyẹn lọ. So I'm always within the church. So everybody fẹ́ dàbí èmi, bọ̀ wọ́n lè dàbí èmi. Inú ìlú yìí ni mo ti wá mọ́ọ̀lù ẹ̀. Inú ìlú yìí ni mo ti gbá bọ́ọ̀lù fún Guinness. Inú ìlú yìí ni mo ti ṣe pest control tí mo ń ṣe fumigation hotel káàkiri, Federal Palace Hotel, everything under Terminus, under Kayode Odubogun. He employed me. Then after that again, I was selling plantain. Màá lọ sí Patani, kó ọ̀gẹ̀dẹ̀ wá sí Kòsí market lébùté Ẹlẹ́fun. Wọ́n á di ọ̀gẹ̀dẹ̀ 12 báyìí, wọ́n á tún di 12, máa fi igi sáàrin ẹ̀. Á gbé láti rú báyìí lọ́dẹ Sango, ibi tí mọ́tò ti lè kó. Ẹjọ́ sá, ṣé ẹni tó fẹ́ ṣe hard job yìí Yes, jẹ́ ó fẹ́ jí nǹkan nìkan.
pẹ̀lú human effort?
Then mo tún lọ sí Òbúdá Àbà, mo tún lọ ń kó kaṣú tí mo ń kó sínú bọ́tù. Then lẹ́yìn yẹn again, mo tún tẹran ọ̀gbẹ́ àti ìgbín tí mo lọ ń kó ní Ìgbínẹ̀dàn fún Sheraton Hotel. Then lẹ́yìn tí mo tún kúrò ń bẹ̀ yẹn, mo tún fẹ́ bẹ̀rẹ̀ rubber exploitation. Then lẹ́yìn tí mo tún ṣe ìtàn, mo gbá bọ̀ for 17 years. Mo tún gbá bọ̀ fún Guinness, mo ṣe security fún Guinness. Then mo tún ṣe security fún Nigeria Textile Mill. Then mo tún ṣe accountant fún Maggi Fashion. Ẹ̀sà, ṣé ẹni tó ń ṣiṣẹ́ méjì lóòjọ́, máa kúrò níbi kan ní 8 to 4, máa tún wá lọ Nigeria Textile Mill, máa tún débẹ̀ again ní 7 lálẹ́, ó tún di 4 láàárọ̀?
Tó sọ pé ohun yòówù tẹ́ bá dà lénìí kì í ṣọjọ́ kan.
No, sir.
Iṣẹ́ ọ̀pọ̀ ọdún ni.
Then mo ṣe wá ta mọ́tò for 10 years.
Dílà tó ń ta mọ́tò fún ọdún 10.
Bẹ́ẹ̀ ni sir. So mo ti gun oríṣiríṣi Mercedes, gbogbo series Mercedes mo ti gun. So kẹ́nìkan ṣe wá lọ gbé mọ́tò wá fún mi. Mo dẹ̀ ti fi mọ́tò tí mo ti fi tọrẹ gbélé gbélé gbélé, it's uncountable. That's it. Wọ́n dẹ̀ ti dé háyàkìlà sí mi náà. Háyàkìlà tó wá bá mi, ó tún jẹ́ ẹni tí mo ti rẹran fún tó fi ṣe ṣúná. So gbà tó dẹ̀ máa fi Gbà tó máa fi tí mo reverse tó yọ á lágbájá, ó ní sà, kí ló ń ṣe háyàkìlà tó tún ṣe é sí ni?
Ṣúná ọmọ ẹ̀.
Ó wà ṣọ́ọ̀bù pé ṣé bó rántí pé mi mo ra àgbò lọ́jọ́ tẹ́ ẹ̀gbọ́n ẹ tó ń bú ẹ nílẹ̀ ní Bàrígà, tí mo fẹ́ yọ thermostat Mercedes tí mo clear Mercedes báyìí ah, ó lẹ́gbọ̀n ṣé mi ni. Ó ní kí n kúrò ńlé o, torí bí wọ́n tó lè rán ẹlòmíì. Mo ní náà mi ò kúrò. Tó bá rán yàn 300, kò sẹ́ni tó lè pò lódodo. So má worry. Then mo tún gbé Mercedes Shagari type 1990, mo tún gbé lọ́lé. Mo tún dé Seven Up, mo gbé àwọn márùn-ún, ẹnìkan síwájú, ẹnìkan, àwọn mẹ́rin sẹ́yìn. Nígbà tí màá fi dé Ìjẹ̀bú Òde, mo fi mọ́tò ìkọ́kọ́rọ́ lẹ̀ sẹ́nu mọ́tò. Mo tún gbé dealer sẹ́yìn, dealer plate. Mo lọ ra time 1990 yẹn ní Coca-Cola yẹn ṣẹ̀ jáde. Mo gbé fún, mo ra bíi mẹ́fà, mo gbé fún wọn, mo ṣe everything, not knowing pé gbogbo àwọn márààrún professional armed robber. Lẹ́yìn gbàtà máa fi kọjá ọ̀gbẹ̀rẹ̀, wọ́n ní ara ni wọ́n pé kí n park. So wọ́n ṣe yọ pistol jáde tó ń fi hàn mí pé we are professional armed robber. Bá ṣe rí mọ́tò yìí lókèrè la fi kóra wa jọ pé ó yẹ ká gba ilé ilé ni. But bí mo ṣe ń sin Ọlọ́run mi ni kì í máa sin o, pé because ẹ̀mí sọ fún wọn ọjọ́ ìmọ̀ pé kò sẹ́ni tẹ́mi ò lè lò. Ẹ̀mí lo armed robber láti sọ pé mọ́tò yìí òun ò gbọ́dọ̀ fọwọ́ kàn. Bí mo ṣe lọ nìyẹn o. Mo jẹ́ àwọn ọlẹ́mọ́ lọ́wọ́ wà nínú mọ́tò àwọn, wọ́n dẹ̀ mú pistol yẹn jáde, mo rí sá. That was night. If you look at my video, ṣé o pé nǹkan tó bá jẹ́ ẹ̀rọ ìhàn máa gbàgbé, á ní kó rán mi létí. Ṣe bá yé kékeré tí mo wá yìí náà ni mo dẹ̀ ṣe ń lọ sí 110 years. Daddy mi wà bẹ́ẹ̀, is moving to 103. So ó lè jáde kó wá kí ẹ ọmọ káàkiri, kò lógi, kò fẹ́ anything. Ẹ̀gbọ́n ikú ní 112. In our house we don't lie. Ní kí ló fẹ́ parọ́ fún? Tí mo ṣe rí nìyẹn.
Inú mi dùn sáwọn ìdáhùn yín. Kí n tún wá bọ́ sórí míì.
Yes, sir.
Lórí àwọn ìwé oríṣiríṣi tí ẹ ti ṣe, tẹ́ ń ṣe lọ́dọọdún, tó jẹ́ nípa àsọtẹ́lẹ̀. Ọdún 2024 la wà yìí, January la wà yìí. Ọ̀pọ̀ èèyàn ń retí pé 2024, kí ni ká máa retí? Kí làwọn ìfihàn tí Ọlọ́run ti fi hàn yín?
2024, ọdún ẹ̀san ni. Ẹlòmíì á kàn rí pé ẹni lọ, ẹnìkan lọ wájú wọn dẹ̀ ṣubú lulẹ̀, ó dẹ̀ kú. Ẹ bá wa gbé o, ẹ bá wa gbé o, ẹ bá wa gbé o. Bọ́n ń pàtó ẹ pé ó ti fi part èèyàn ṣẹ́ṣó rí, tó dẹ̀ ti ṣẹ́yún bíi 10 fún yàn rí, tó dẹ̀ ní òkè ẹ lọ́mọ wá is guilty. So kò sí nǹkan tá a lè ṣe. Àwọn tó jówó Nàìjíríà, home and abroad, wọ́n máa gbókù wọn wálé.
Àwọn olóṣèlú àtàwọn àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ìjọba.
Kì í ṣe olóṣèlú nìkan ló jówó Nàìjíríà. Yẹ tó ń jíjọba,
tó jí ìjọba lówó, tó jí ìlú lówó.
Tó ń fara ní mẹ̀kúnnù nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Yorùbá, because kì í ṣe bọ́lọ̀ ṣe dá Nàìjíríà yìí rèé. Àwọn kan ló tún tún wa dá, àwọn ò dájú. Ṣùgbọ́n onítọ́ba ayé ò bá lè mú ẹ, tọ̀run wà ń bẹ.
Pé lọ́dún yìí ká máa retí ikú àwọn tó mára ní ìlú.
Ìlú àti àìsàn tí ò ṣe é wó, àti àìsàn tó máa fi gbé wọn jáde kúrò ní Nàìjíríà, tó wọ́n ti bọ́ hospital jẹ́, tó máa fi gbókù wọn padà.
tí ò gbóògùn.
Wọ́n ti gbá Akérédolú padà.
Bẹ́ẹ̀ni.
Àwọn aninilára ènìyàn ní.
Àwọn èèyàn sì ń polongo pé
Náà kò sẹ́ni tó ṣoore fún.
Èèyàn rí sí ní o.
Iná àwọn Ìgbò, ẹgbẹ́ ìyàwó ẹ̀, kò sẹ́ni, kò sọ̀rọ̀ ẹ̀ tó lè jáde. Ṣé bí mo máa ń bá sọ̀rọ̀, ó ní kí wá ròhìn lábùdá Àkúrẹ́ ti bí tọ̀. Àìmọye àwọn èèyàn kan kò sí iye gbogbo ènìyàn máa tẹ́ sórí tẹ́lì. Àwọn kan míì téèyàn mú wá, téèyàn bá pàdé tó sọ pé sórí tẹlifóònù tá ń lò yìí, Canada Abacha ti kọ́, Abacha ló bẹ̀rẹ̀ tẹlifóònù. Mo bá àwọn èèyàn náà wọ plane wá ni tó wá ta analog gbogbo yẹn fún one time yẹn. Then sọ pé kò sí mọ́tò lè mú wọ Nàìjíríà tó bá gbé through Ọbásanjọ́, Ọbásanjọ́ máa gba commission, kò bílẹ̀ pọ̀ ti dàgbà. Then bèrè lọ́wọ́ pé kí mo fẹ́ kówó lọ. Then ó dẹ̀ tún sọ nínú sẹ̀lẹ̀, ó ní èèrà ilẹ̀ wọ́n dúpẹ́, yanrìn òkun wọ́n dúpẹ́. Tó bá fẹ́ wo títóbi agbára Ọlọ́run, lọ dúró sétí òkun ní 12 o'clock, 3 o'clock lọ́sàn-án àti 3 o'clock lọ́sàn-án, wàá rí pé omi àṣẹ lórí ara wọn lọ bójú ọ̀sà.
Lóru.
Kí ni wọ́n ṣe? Wọ́n dúpẹ́. Then tó bá lọ sí GRA lábẹ́òkúta àbẹ́ anywhere àbí Ìkẹjà, just tell there when it's 12 o'clock, when it's 3 o'clock, gbogbo acacia tree yẹn wọ́n kọrí síbì kan. Kí ni wọ́n ṣe? Wọ́n dúpẹ́, nítorí wọ́n mú omi nínú ilẹ̀, wọ́n jẹun nínú ilẹ̀, wọ́n mẹ́ran nínú ilẹ̀, because it's still in the book of Genesis 2, the last five verse, and Genesis 3. Only he created everything. He gave us dominion over them. Kí ló fi ìyà jẹ wá tó pọ̀ jù nílùú yìí?
Táwọn politician fi rí wa ṣàkọsí, àwọn èèyàn kọ́wọ́ sínú àpò. Because when you look at the book of Genesis 9 verse 20, 21, only immediately the three sons of Noah came down from the ark. Only they started tilling the land. They were pure farmer.
Wọ́n ń ro ilẹ̀.
Yes sir. Ṣé orí gbogbo miracle tó ń wá lọ sọ́dọ̀ Adébóyè, Oyèdépò, Abíára, ẹ wá sínú church wọ̀nyí, kò sí miracle in church. Inú oko ni miracle wà.
Kò sí miracle in church.
Láyé láyé, wọn ò lè bá pàdé bẹ́ẹ̀.
Báwọn yẹn bá ń wá pé àbàbà ti bẹ́ tán ọmọ òun.
Ẹ sà. Tó bá wá bí, màá ṣìnà fún ẹ. Deuteronomy 8:18. Deuteronomy 29:29, Amos 3. Only I'm going to raise a prophet for you. Once you are having a confused mind, then when you go to the prophet, I will put my word in his mouth. Then tá bá dẹ̀ rí wòlíì tí ó fi ìkùgbù sọ̀rọ̀, ó ní èpè yẹn á wà lórí ẹ̀. There are things we can settle within ourselves without committing God into it. Then gbogbo àwọn tó ń rí God ní Nàìjíríà pé Ọlọ́run fi nǹkan hàn wọ́n, sọ fún wọn pé irọ́ náà pa. When you look at the book of Isaiah 6, 2 to 7, ó ní mo gbé nítorí pé mo rí àkànyìn sí Olódùmarè tí àwọn áńgẹ́lì sọ mímọ́ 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 mímọ́. Èmi aláìmọ́ ètè, kí ni wọ́n wá ń bì? Àfẹ́sí ẹ̀ ni o. Abraham náà ó ní òrí mi ò, àkànyìn sí mi lórí. So the message, the formation, lẹ́yìn Ọlọ́run, Jésù ló kàn. Lẹ́yìn Jésù, áńgẹ́lì ló kàn. Lẹ́yìn áńgẹ́lì, wòlíì ló kàn. Lẹ́yìn wòlíì yẹn náà kì í ṣe wọ́n ṣẹ̀ wá fi sí ní o. Ìyẹn ní Deuteronomy, ní Deuteronomy 8:18 yẹn, because Olúwa sọ fún Mósè kí àwọn wọ̀nyí wá máa bá mi níbi àpáta yìí tí mo bá ti fẹ́ bá wọn sọ̀rọ̀, but ó ní kí wọ́n yára wọn sí mímọ́. But this time around, wọn ò ya, wọn kì í yára wọn sí mímọ́. Ìṣekúṣe pọ̀ jù láàrin wọn. So tó bá wọ́n rò pé eré ni. So bí 4,000 bá wá, tó bá padà lọ, bí 30 á kú, 15 á kú. Wọ́n wá sọ fún Mósè pé Mósè jọ, Ọlọ́run èyí àtẹni tó lè lọ́bẹ̀ lọ́ máa wojú ẹ̀, àmọ́ nǹkan tá à ń ṣe tá a fi ń kú yìí. So ọba lèmi yóò gbé wòlíì dìde láàrin yín tí màmá rán sí àwọn èèyàn wọ̀nyí. Then Abraham ẹ̀ ṣe pé Mósè fúnra ẹ̀ ló appoint the 17 evangelists dọ̀ nígbà tó yẹ pé àna ẹ̀ ní Exodus 15, 16, 17, tó yẹ pé ó advice ẹ̀ pé iṣẹ́ yẹn ti pọ̀jù fún, kò dúró de àsìkò Ọlọ́run. So wọ́n wá yọ 70 agbára lára ẹ̀, wọ́n fi sára wọn. Should you get the point yẹn sìn? Dẹ̀bọ̀lúwà ṣe wá gbé jáde ní Amos 3. Ó ní God will never do anything without revealing to a prophet. You see? Then after the prophet, ó kù parents, àwọn òbí. Wàá bímọ. Ó nígbà tí Ísọ̀ jẹ́ 40 years old, ó bímọ. Then a máa tọ́mọ yẹn, a máa tọ́mọ yẹn, a máa tọ́mọ yẹn. Then tá a bá rí àwọn ọmọ yẹn tó tó wá jẹ́ ìpáǹle tí orí ẹ̀ tí ó yà tiẹ̀ tó yàtọ̀ ọ̀hún. So foster place tó máa ń gbé wọn lọ láti counsel wọn yìí náà sọ the church. Ṣe ti yẹ yín sìn? So àwọn aláìgbọràn, but this aláìgbọràn àti ẹni tó gbọràn àti ẹni tí ó gbọràn ló wà lọ́dọ̀ Adébóyè, ló wà lọ́dọ̀ Oyèdépò, ló wà lọ́dọ̀ Abíára, ló wà nù Sẹ̀lẹ̀. So but wọn ò mọ ibi tó yẹ kán wà. Then miracle tí mo ń sọ lẹ́ẹ̀kan, because you journalists are very crafty. Ó fẹ́ fi bẹ̀yẹn dì mí mú pé bóyá ah, miracle sí ìjọ, kò sí miracle. Oko bàbá ẹ̀, ó fi seed ẹyìn kan, ó fi síbí, ó fi kan síbẹ̀ yẹn, ó fi kan síbẹ̀ yẹn, ó fi kan síbẹ̀ yẹn, ó fi kan síbẹ̀ yẹn ní line yẹn lọ. Then after 3 weeks, ó kàn tó rí bó ṣe kọ́ ọkùnrin, gbogbo ẹ̀kùn germinate lọ. Then after 4 years, ìkọ̀ọ̀kan ó ṣo 16 bunch round, bunch round. Then 16 mẹ́jọ nínú 3,000. Miracle nìyẹn sọ. Seed ẹyọ kan La fi sílẹ̀.
Iṣẹ́ ìyanu ni. Bẹ́ẹ̀ni.
Then iṣẹ́ ìyanu tó jẹ́ ti ilé, lineage ló wà téèyàn kan fi báyàn sùn tó bí ìbejì, tó yàn fi báyàn sùn tó bí mẹ́ta. Àwọn iṣẹ́ ìyanu nínú ìdúkùdù nìyẹn.
Nínú ìṣekúṣe ṣoṣo ti yẹn ń sìn. Àìmọye èèyàn tó ń lérí àti bíbejì ẹ̀ńtọ́ lọ́n bá fún mi. Lẹ́yìn ìgbà tó mú àgbàdo ẹyọ kan sílẹ̀, ó fi sílẹ̀ lọ bí eléyìí 300 àgbàdo ló láì sórí éka yẹn, ẹ̀rọ òṣèlú fi tírélà wá gbé. Nígbà tó gé tán, those are miracle tolúwa ní ká máa expect. When you look at Genesis 5, Genesis 6, in Genesis 5, verse 10, 11, 12, only when God was 400 years old as a farmer, he begat a wife. So ìyàwó ni the last thing lórí scale of preference. But àwa Nigerians gbé sáàárín ìdókúdó wa pọ̀ jù. Ah! Nigeria like obìnrin, Nigeria àti Ghana ní ọmọ tó lè dóyàn jù. Wọ́n dẹ̀ fi ń gbàgbára kúrò lára èèyàn ní. Wọ́n sọ̀yàn di kòròfo. Ó dàbí kó yọ ẹ́ńjìnì náà ẹ̀ kúrò lára ẹ́ńjìnì. But kí táǹkì full fún petrol, kí radiator dẹ̀ lómi, tó bá crack engine yẹn, máa fàyà ni. So engine náà yẹn wà ní sperm wa yẹn, yẹn lágbára wa, yẹn ló máa mú wa tọ́, yẹn ló máa mú wa fresh. Tó bá wo àwọn tó wà lóko wọn yẹn, ẹgẹ ẹgẹ wọn ti pọ̀ jù because bẹ́ẹ̀dì kan làwọn àtìyàwó sùn, àbà kan náà jọ lọ, gbogbo ẹ̀ wọ́n ti lérí látòkó, wọ́n ṣe máa bọ́bìnrin sùn. But they are aware. Tó bá lọ sí ìlú yín sìn, àwọn tó jọ bí yín lẹ́ẹ̀kan náà, wọ́n máa wò yín lókèrè bí mínísítà because bó ṣe ránṣọ ẹ, bó ṣe múra ẹ, bó ṣe compose ara ẹ. Ṣùgbọ́n graduate University of Lagos ó yàtọ̀ sí University of Ado Ekiti ní mímúra ní ọ́fíìsì àti University of Ibadan. Àwọn yẹn fi tipá, wọ́n lè wọ T-shirt, wọ́n lè wọ agbádá lọ fún lecture, kò sí jà. But Lagos State, from Monday to Friday to Thursday, you dress corporate. Then Èkó gbáfẹ́. Then tó bá di weekend, máa wọ Friday, máa wọ ọ̀rọ̀ eléyìí, máa jáde lọ. So wọ́n lè gbàbẹ̀ lọ sí mọ́sálásí gẹ́gẹ́ bí set. So gẹ́gẹ́ bí question tó béèrè, sórí ayé fúngbà díẹ̀ ní miracles in church, because tó bá wọ jẹ́ lọ́wọ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn, John 2 verse 23, 24, ó nígbà tí Jésù ń jáde láti inú synagogue tó ń jáde lọ, ó ní Jésù ò fẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ èèyàn létí òun, nítorí pé ó ti mọ nǹkan tí ènìyàn jẹ́, ó dẹ̀ ti mọ nǹkan tó wà nù wọn. Ní báwo ló ṣe sọ pé ó fẹ́ lọ sọ̀rọ̀ mi fún Jésù, tí pásítọ̀ lòun fẹ́ lọ sọ̀rọ̀ mi fún Jésù? Even nílùú òyìnbó, when you are 18 years old, wọ́n máa yálé fún ẹ. Ara ẹ̀ náà lọ́lọ́run ṣe fún Abraham, Genesis 12, ó ní, "Leave your father's abode, wá lọ dálé tiẹ̀ dúró sí
ìlú tí mi ò fi fún ọ, tí mi ò fi hàn.
Yes sir. Then chapter 13, ó ti di millionaire. In what? In tilling the soil.
Iṣẹ́ ìyanu ti wà ńlẹ̀ fún wa ńlẹ̀ yìí.
Yes, sir.
Àwa ló kù ká káràmásìkí ẹ̀.
Ní year 2024, gbogbo available space,
ní 2024 yìí, gbogbo tí ó jẹ́ ká di ní ńlá ó ti wà fún wa.
lọ́gbìn Lọ́gbìn ẹ̀fọ́, lọ́gbìn àgbàdo. Tí bó bá jọjá àgbàdo ló gbìn tó pọ̀, ó máa rẹ́ni rà lọ́wọ́ ẹ. Bó jẹ́ úgú ló fẹ́ máa gbé pick up ẹ̀ káàkiri láti February, gbẹ́ borehole síbẹ̀, kò máa water ẹ̀. You are going to happy, you are going to have peace of mind in 2024. Bó dẹ̀ jáde yẹ oko, ṣe kéèjì ẹ̀jọ̀kó tí kó abo 20, akọ 5, before you know. Ọ̀rẹ́ mi tó ń lọ lẹ́ẹ̀kan sí, ọmọ ẹ̀ ṣe wedding, wọ́n gbé ewúrẹ́ wá. That was about 3 years ago. Ewúrẹ́ yẹn ń sọ ti di eight. Yes, ó ní kọ́ bí mẹ́ta, ó kọ́ bí kan, ó bí méjì, ó tún wá bí mẹ́ta. Okay, it's about six ló ti dà ń sìn. Torí ọjọ́ tó ń gbé wá yẹn, wọ́n ló dàbí pé ó wà ní oyún. Wọ́n dá dúró náà, wọ́n create space fún. Kò sí nǹkan tí ò sí lẹ́yìn ìkúlẹ̀ ẹ̀. Ọ̀rẹ́ mi kan tó gbé bí brother ló jẹ́, bí ẹ̀gbọ́n ni, ó gbé turkey wá fún mi every year. Ara 12 ní January, lẹ́yìn tó bá máa di around October, lọ gbé, ó dàbí òkúta. So wọn ní ká má ṣe nǹkan wọ̀nyí. Ó ní iṣẹ́ àgbẹ̀,
iṣẹ́ ilẹ̀ wa.
Ẹni tí kò ṣiṣẹ́ òun Labalábújá yẹn, òun náà fi ń jalè ni.
yóò jalè. Wọ́n fi ń jalè.
Èpè ní èpè ló jà wọ́n. Nígbà tá a bá entrust nǹkan sọ́wọ́ èèyàn tó dẹ̀ bẹ̀rẹ̀ sí jí nǹkan yẹn, kí la lè pé àṣàsí? Ṣé àṣàsí la fẹ́ pé? Because ó lack home training.
He looks like a bastard. Gbogbo àwọn olè àárín wa, bastard ló yẹ ká máa pè wọ́n, àwọn tí ò lójú tì. Ẹ bá wa ṣọ́ nǹkan kí agbọ́lọ́dẹ mẹ́ta síbi yìí sìn, ká dẹ̀ wá pàtì generator wọ̀nyí tì. Kí la wá torí ẹ̀ gbọ́dẹ? Tó bá dẹ̀ lóòjù wá, Ọlọ́run ṣe máa ṣe bó ti máa fi ògo tiẹ̀ hàn, ó sì máa jìyà ẹ̀. Isaiah 3:10-11, ó ní sọ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Lẹ́wọ́n tẹ̀ tó sọ fún wa nínú ìwé Psalm 11 verse 3, ó ní nínú ìrìn àjò yìí o, ó ní if the foundation is spoiled, what can the righteous do?
Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo á ṣe?
Then Jeremiah 29:11, ó tún ṣàlàyé fún wa pé èrò tó ń rò sí wa kóun tó dá wa, èrò àlàáfíà ni. Then kí la tó wá rò fara wa ń sìn? Èrò ibi. So that's it. Miracle sí church, sir.
Ní 2024, ká máa retí pé àwọn tó ń fìyà jẹ mẹ̀kúnnù wọn á kú, wọ́n á sì lùgbàdì àìsàn búburú.
Yes, sir. Olúwa gbà wálẹ̀ lọ́wọ́ wọn. Because tó bá wo Exodus 10 verse 20, 21, 22, ó nígbà tó yá, ó ní wọ́n sọ pé nígbà tí ìnira yẹn pọ̀, ó ní wọ́n sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, àní fún yín ní brick àbí koríko, ẹ̀yin lè máa ṣe gbogbo iṣẹ́ yín. Ó ní ìmílẹ̀ mo ṣe sọ ọ́ lẹ̀. Ó ní ó sọ fún Mósè pé na ọwọ́ ẹ̀ méjèèjì sókè. Ó ní òkùnkùn ṣú biribiri bolẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn ọmọ Íjíbítì kò lè jáde ńlé. Àwọn ọmọ Ísírẹ́lì bẹ̀rẹ̀ sí yan fanda káàkiri. Bó ṣe máa rí lọ́dún yìí nìyẹn. Àwọn Alison Madueke, gbogbo àwọn tó jówó, wọ́n máa padà sílé. Tó má dẹ̀ máa padà sílé, wọ́n máa padà pẹ̀lú àìsàn, wọ́n á bẹ̀rẹ̀ sí kà.
Àṣírí máa tú.
Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ di Tinubu lọ́wọ́, wọ́n sọ wọn ní jí. Bó jẹ́ Kánò náà ti fẹ́ lọ ṣerú mítì yẹn, plane lè já àbí kí mọ́tò pa wọ́n. Torí ojú olè náà sì máa fi máa wo Tinubu. Ṣebí kan nù wa náà ni, ṣebí kan nù wa náà ni, ṣebí inú ọmọ Jacob láti rí Joseph.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Torí Jeremiah 33 from verse 10, ó ní ìwọ tó ti ń jalè tó ń ṣe gbogbo ẹ̀. Then Ephesians 4, Ephesians 5, ó ní ìwọ tó ń jalè, má ṣe jalè mọ́.
Àti rí mẹ́ta gbọ́ nínú àwọn àsọtẹ́lẹ̀ ohun tí yóò ṣẹlẹ̀ lọ́dún
Àwọn pọ̀ gan-an tí mo ní wọ́n á bẹ̀rẹ̀ sí mú àwọn mínísítà láti January.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mi ò kàn fẹ́ sọ gbogbo ẹ̀ tán ni, gbogbo ẹ̀ náà ti predict.
Ó dà, àkíyèsí mi ni pé mo máa ń mikàn tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí mo fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọ Sẹ̀lẹ́ ni ìjọ yín. Elisha Parish
ní ẹ̀ka.
Ní ẹ̀ka ibi tá a wà yìí.
Nínú Sẹ̀lẹ́, bẹ́ẹ̀ ni sẹ́.
Mo rí i pé ìjọ Sẹ̀lẹ́ ni, ṣùgbọ́n a rí ètò yín kan wò lẹ́nu àìpẹ́ yìí nípa ọ̀rọ̀ ìmẹ̀kọ. Ìyẹn ló wá jẹ́ kí n fẹ́ bi yín léèrè pé ṣẹ́yìn náà máa ń lọ ìmẹ̀kọ, torí ìmẹ̀kọ jẹ́ ibi tí ọ̀pọ̀ àwọn Sẹ̀lẹ́, àwọn wòlíì Sẹ̀lẹ́, ọmọ ìjọ Sẹ̀lẹ́ tí wọ́n máa ń lọ lọ́dọọdún.
Yes. Ṣé wọn pé gbogbo Christian ló ń lọ Jerusalem?
Bẹ́ẹ̀ni.
But èmi ò believe in Jerusalem láti bẹ̀rẹ̀. Ọmọlolú, late Ọmọlolú was the one anchoring going to Jerusalem. Àwọn bàbá ètò gbogbo wọn, Cardinal Odumbaku, ah, ọ̀rẹ́ àmájọ lọ. They've given me the offer 15 times.
Ìgbà 15 ọ̀tọ̀ọ̀tọ̀ pé kẹ́ ẹ wá Jerusalem.
But mo á sọ pé Jerusalem tèmi, ọ̀run ló wà. Torí ìkà tó wà ní Jerusalem tó ń rí yẹn, ṣé mo lò rí inú ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Nǹkan tí mo ti ń pariwo láti 1981, 82, 83 kò tójú mi lọ, because hostility, Jerusalem ló wà. Sórí bọ́n ṣe sọ fún, ó dàbí ọmọ, ó dàbí Kaduna, wọ́n ní we are born to rule. Ṣé ẹ̀ ní kàwé kẹ́ tó rule? Ó ti kó sí wọn lórí. Katsina State, Kaduna State, we are born to rule. Àwọn ará Abẹ́òkúta ńkọ́? They were born to be slave. Then gbàtọ́ Ondo State, Sunshine State, ṣé òrùn kírun Abẹ́òkúta?
Ó ràn Ìjẹ̀bú.
So tó bá wà rùn yẹn sórí, then níbo ló fẹ́ gbà? Then Jerusalem, mi ò believe ní Jerusalem.
Pé à ń lọlé Olúwa.
Mo rò pé bí Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́ ń bẹ̀ ni.
Bíi ti Nàìjíríà.
Then wọ́n tún láwọn ibìkan tí Jésù gbà kọjá. Ṣebí Jésù ti lọ, Jésù dẹ̀ ti fi ara ẹ̀ pé òun máa tẹ̀lé bàbá òun wá lọ́jọ́ kan.
Mo dẹ̀ gbọ́ pé ṣe ló bọ́ àwọ̀ ẹ̀ sílẹ̀ sọ́run tó fi mú tèèyàn. That's the book of Isaiah 6 from verse 4 to the end. Ó nítorí a ó bí ọmọkùnrin kan fún wa, ìjọba yóò wà ní èjìká rẹ̀, ọmọ aládé àlàáfíà, olùdámọ̀ràn, láti wá gba aráyé là. Then when you look at the book of John 12, then when you look at the book of John 12, John 15, John 14, then John 14 verse 26, 27. Ó ní àlàáfíà tèmi máa fi ilẹ̀ fún yín kì í ṣe bí tayé ṣe ń fún yàn. Àbí? Ṣùgbọ́n ó ní ẹ gbà mí gbọ́. Nítorí pé ní ilé bàbá, anywhere ló ti lè gbàgbọ́. Kò ní ká wá kóra jọ sí Jerusalem. Ìmọ̀ ibi tí wọ́n ti bí Jésù. Census náà bá lọ bẹ̀. Kò sí Mecca, kò sí Jerusalem. Ó ní Augustus Caesar, ó máa ń ka àwọn èèyàn for allocation. Ìyẹn náà gbàgbọ́ tán fi lọ síbẹ̀. Torí wọ́n lè ká pé tọkọtaya yìí, they are both bachelor before, but now the wife is heavy. Nílé wọn, èèyàn mẹ́ta náà máa fún allocation. Ìyẹn náà fi ní pé kò sí ààyè níbi tí wọ́n ti lè bí Jésù.
Jésù.
But tó bá jẹ́ pé ẹni tó di hòtẹ́ẹ̀lì yẹn mú wà nínú ẹ̀mí, orúkọ ẹ̀ ò ní kúrò ní Guinness Book of Record. But ó jẹ́ ní burúkú, ó pẹ́tẹ́ ní ibi tiwa ló fi sọ pé ó ní kò sáàyè. Kò tiẹ̀ pìtì aláboyún, ní kò sáàyè. So náà lọ fi wáyè níbi tẹ̀ràn, the only available place.
Níbùjẹ ẹran.
Níbùjẹ ẹran. But he's trying to tell us how humble the humble beginning. But gbogbo àwọn adájọ́ kó yìí mi ò lè sọ tiẹ̀ o. Bí ilé alágbo, bí àwọn tó ń gbẹ̀, bí gbogbo wọn náà ló bí, ló gbẹ̀bí àwọn Ọbásanjọ́, ló gbẹ̀bí àwọn bàbá mi, ló gbẹ̀bí àwọn tó ti àwọn ṣùgbọ́n mi bá
Àwọn tó di ní ńlá gbogbo lénìí, bẹ́ẹ̀ ni.
So àwọn náà ló wá ń criticize eléwé ọmọ onígbẹ̀bí gbogbo ẹ̀ náà ń sìn. Ṣe pé it's just like that. So that's for Jerusalem. Then Mecca, wọ́n ti ban ní Nàìjíríà ní Mecca before the regime of Yar'Adua. Wọ́n láwọn Nàìjíríà ti kó gbogbo wa lọ sí Mecca. Wọ́n ti ra gbogbo ilẹ̀ tán, wọ́n ti kọ́ hòtẹ́ẹ̀lì ńláńláńlá síbẹ̀. Ṣé ti yé yín sìn? Then over the time kan, that was around 2000 and 2007 or 2008 or 2006, there was a report. So àwọn Nigerians kan tó wọn airlift tó ń lọ Mecca, wọ́n wá gba Europe, wọ́n gba ibìkan ní Europe. So gbà tó wọ́n tú báàgì wọn, wọ́n bá ìgbàdí, wọ́n bá bẹ dagger, wọ́n bá Viagra, wọ́n bá natural mọ́kòlè, wọ́n bá gbòjẹ̀dí, wọ́n bá gbogbo ẹ̀. Ah. Ṣé àwọn òyìnbó yẹn wọ́n á bèrè pé, "But you say you are going to Holy Land." So wọ́n ṣe bẹ̀rẹ̀ sí tú báàgì wọn ni wọ́n rí oríṣiríṣi nǹkan. Níbo náà lọ? Ilẹ̀ Ilẹ̀ mímọ́.
Ilẹ̀ mímọ́.
So wọ́n gbé dọ̀tí láti ibi ilẹ̀ ìdọ̀tí lọ síbi ilẹ̀ mímọ́. Dẹ́gbà tó máa tó wá débẹ̀ again, wọ́n tún wá ní àwọn tó ń tọ́jú hòtẹ́ẹ̀lì káàkiri, wọ́n láti lọ report fáwọn hotel management clinic kan kíní ẹ̀ pé ibi táwọn Nigerians wọ̀nyí wà yìí, wọ́n ti block gbogbo hole wọ̀nyẹn o pẹ̀lú Viagra, pẹ̀lú condom. Dẹ́gbà tẹ́ bá kó condom láti bí lọ, ṣé ẹ fẹ́ lọ bá Mohammed sùn ni? Ṣó ti yẹ? So at the end of the day, wọ́n bẹ̀rẹ̀ sí checkmate wọn. Then àwọn kan tó ti ń bá ọkọ wọn sùn láláúsá tẹ́lẹ̀, wọn mọ̀ pé ọkọ ti èwúmọ̀ yẹn náà máa wá. Then àìmọye àwọn èèyàn tó lo urine, oní urine, nígbà tí wọ́n tẹ̀sí pé kó má gbé oyún lọ ọbẹ̀, àwọn èèyàn kan tún bíi tibẹ̀ nínú Muslim yìí náà. Ẹ máa wo àwọn ibi táwọn èèyàn dúdú yìí wà o. So at last, nígbà tó máa fi débẹ̀, ẹnìkan lòun lọ bá ìyàwó oníyàwó sùn bẹ́ẹ̀ tó ń jọ lọ Mẹ́kà. Ó lóun mọ̀ pé ó ti lóyún bọ̀, tó lóun wọ òde aṣọ ẹ̀sà.
Ó sì ṣe ọmọ Yorùbá.
Ẹ̀wọ̀n níbi yìí, torí téèyàn bá fẹ́ tó yàwó níyàwó, ó láti wọ òde aṣọ.
Tó bá ti wà ní oyún. Wọ́n ní torí ìjọ tọmọ yẹn bá tó lè ka owó yóò tó rówó kà.
Ẹ̀sà. So gbogbo wọn yẹn sọ pé èmi kẹ̀rẹ́ Warri náà ti bí ẹ̀ Warri, ẹ̀ mọ̀ wo iṣẹ́ àwọn ìlà ní ò gbọ́ Yorùbá. So these are all the reports, all the places you call sacred or holy. Of recent nsìn, omi Saudi Arabia, gbogbo ẹ̀ di ẹ̀jẹ̀ ní last year. Then gbà tó tó yá, àwọn ibì kan tó wà pé cover Because kí ló dẹ̀ ṣẹlẹ̀?
Àwọn aáyán, kòkòrò.
The king of Saudi Arabia, or the prince, the princess, there is one journalist that was batteredly killed because they said they want to go and reveal secrets. Kí lorúkọ journalist yìí o? I will tell you the name. They cut this man into sizes, and it was talk of the whole town during the time of Donald Trump. Pa, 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 pa. Ha! Then when you look at all the people tó lọ sọ́mọ ọ̀dọ̀ ní Saudi, tó bá gbọ́ àwọn report tá a rí, àwọn documentary tá a ti rí, ah, ní kí làwọn èèyàn yìí wá lọ bẹ̀rí? Then wọ́n dẹ̀ tún fi yé wa pé ẹ̀ẹ̀kan lèèyàn lọ Jerusalem láyé, ẹ̀ẹ̀kan lèèyàn lọ sí Saudi láyé, but this gbogbo àwọn tó ń jí wa lówó, Saudi náà ti lọ ń gbàgbára wá tó fi rólè yìí jà.
Ẹ ṣe púpọ̀.
So if you want to get in contact, my number is 0803 7171 730. 0803 7171 730. Then 0805 0805 485 2838.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàfà gbọ́ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí.
Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.